Rí i pé kí ló kọ wèrè tó tiẹ̀ fẹ́ yẹn náà? Ṣínà àbí kí náà ti ń pè? Òun ni MD company ní ìsìn. Ẹ jọ, kí nìkan tó ṣẹlẹ̀?
For your information, ṣorí Ṣínà tí wọ́n rí yẹn, ó ti kúrò ní position tó wà tẹ́lẹ̀. He is now the MD of the company, effective today.
What?
Yes.
Ah, ọmọ méjì lẹ́bí tó bá tẹ̀ ní anybody tẹ́lẹ̀ fi ṣe MD company, ṣé nǹkan ló yẹ kí n jẹ́ ni?
Ẹ stop mi tẹ̀bàdé yẹn, kí ló ṣẹlẹ̀, kí ló dé náà? Ẹ̀dẹ̀ sọ látẹ̀kàn useless random sọ́kọ̀ tèmi ní random guy.
Ẹ gbà mí tó yọ lọ. Tí ọkọ tiẹ̀ jẹ́ MD company bàbá wa ní ìsìn, tèmi bá lọ kọ́ńkọ́, ẹjọ́ kí ni nǹkan tó máa jẹ?
Èyí bẹ́ẹ̀ tí ẹ máa lọ́kọ̀ òun náà, ẹ lọ́kọ̀ òun náà náà, ẹ̀yẹ yìí tó jẹ́ pé ẹ̀mí boyfriend pé máa lọ́kọ̀.
Will you keep quiet? Ah, ṣé wọ́n kẹ̀ṣá? Kí ló tiẹ̀ wọ́n ṣe lọ tẹ́lẹ̀ ọmọ ẹ̀ ti bàjẹ́ gan? Ẹ̀yin lẹ́dẹ̀ fún lọ́rọ̀ lọ. Mo sọ fún yín, mo ní ọ̀rẹ́ mi kan ló ń throw divorce party ní Dubai, adẹ̀ sáré lọ. Adẹ̀ ti dé tipẹ́. Ah, even gan àti dé láti bí àná sí ìjẹta. Èèyàn kan ló ń ṣe nǹkan ní Elégùṣì tá a wà ń bẹ̀. Adẹ̀ ṣe ṣe tó náà ni mo kúrò tí mò ń bọ̀ lé náà.
Bó ṣe ń sọ̀rọ̀, bó ṣe ń sọ̀rọ̀ tó dẹ̀ rùn lẹ́nu, ọ̀rọ̀ rùn lẹ́nu. Ṣé àwọn ọ̀rẹ́ tó ń divorce ọkọ ló yẹ kó o tún máa bá rìn ni? Ó máa ṣe lára àwọn ọmọ yìí o.
Ẹ wọ
Sure.
Ṣé ẹgbẹ́ tó máa jẹ́ nǹkan ló kàn kárí pé?
I wonder. Ó jẹ́ lọ serious pẹ̀lú láìpẹ́. Dẹ́ kó wá ṣe jẹ́jẹ́ o. Torí tó o bá ṣe jẹ́jẹ́, Ṣínà tó ṣe tó lé fún kankan tó ó lè sack ẹ o. Ṣínà ó lè sack ẹ.
Ọ̀nà ẹ̀ máa dín ní straight. Ọlọ́run bá ń gbọ́.